Body praise God.
Kí aṣọ tó wọ̀ kó máa yin Ọlọ́run lógo.
Even the clothing you are putting on, let it praise God.
Kí ara yín kó yin Ọlọ́run, ẹ yin Ọlọ́run lógo nínú ara àti ẹ̀mí yín.
That is, you will be praising God from your body and the spirit.
Tí í ṣe ti Ọlọ́run.
That is of God.
A gbọ́dọ̀ ìgbàgbọ́ tá a gbà yìí.
This faith we have accepted, this Jesus we have accepted, He will be the one that will lead us home.
Jésù tá a gbà yìí. Òun ló máa mú wa délé. A máa débi ògo.
He will take us to that glorious home.
Èmi máa déjọba ti Ọlọ́run.
I will make the kingdom of God.
Mi ò ní ṣègbé.
I will not be a lost and I will never look back.
Mi ò dẹ̀ ní bojú ẹ̀yìn. Jésù tó gbà mí.
This Jesus that have saved me, Bible says he has power.
Ó ló ní agbára. Ohun ọ̀nì tí mo fi lé e lọ́wọ́.
Those things I have kept in his care.
Ó ní agbára láti pa á mọ́.
He has power to secure them to the day redemption.
Títí di ọjọ́ A fẹ́ gbàdúrà.
We are going to pray soon.
Jeremiah sọ àdúrà tá a máa gbà fún wa.
The book of Jeremiah led us to the type of prayer we're going to pray.
Ẹ jẹ́ ká wo àdúrà tó ní ká gbà.
Let's see what type of prayer Jeremiah said.
Jeremiah orí 32.
Jeremiah chapter 32.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 40.
32 verse 40.
Ọlọ́run sọ níbẹ̀ wípé.
Lord said something here.
Jeremiah 32:40. Èmi ó sì bá wọn dá májẹ̀mú ayérayé pé èmi kì yóò yí padà lẹ́yìn wọn láti ṣe wọ́n ní rere. Ọlọ́run máa fẹ́ràn wa o.
The Lord loves us.
Ní convention yìí, ó máa ṣe wá ní rere.
He will do good to us in this convention.
Mo ní bàbá máa ṣe wá ní rere.
Do good unto us in this year.
Èmi ó bá wọn dá májẹ̀mú ayérayé
I will make an everlasting covenant with them
pé èmi kì yóò padà lẹ́yìn wọn láti ṣe wọ́n ní rere.
that I will not turn away from them to do them good.
Èmi ó fi ìbẹ̀rù mi sí ọkàn wọn
But I will put my fear in their heart
kí wọn kó má bàa lọ kúrò lọ́dọ̀ mi.
that they shall not depart from me.